أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسولنا محمد المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين، وبعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ kẹ́gẹ́ fún wa ní Muhammad sallam. Ọlọ́run bá wa kẹ́ ànábì, kó bá wa kẹ́ àwọn sàhábà àtàwọn tabi'in. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mufti Aládò tá à ń sọ lọ, ẹ rí i pé ibi tí mo bá ọ̀rọ̀ dé nínú ẹ̀ka ni àwọn nǹkan kan gé sọnù ńbẹ náà ni wípé ìmọ̀ fi nǹkan búra. Ẹni mo sọ wípé àwọn tí wọ́n yẹn mufti, wọ́n ṣe mufti yẹn ni, torí pé wípé àwọn kan ni wọ́n lọ kẹjọba mufti wípé dákun, tí nǹkan bá ṣẹlẹ̀, báwo lèyàn ó ṣe búra? Ṣáà Kùránì ni ó gbé fún wọn. Gbogbo àwọn tí wọ́n wá jẹ́ àwọn alábòsí wọ̀nyí, gbogbo wọn náà ni wọ́n mọ̀ o, ni wọ́n mọ̀ wípé béèyàn bá fi nǹkan míì búra nínú Ìsìláàmù yìí, ìṣesí kèfèrí ni, ìṣesí àwọn ọ̀tá Ọlọ́run ni, kìí sì ṣe ìṣesí onímọ̀. Torí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní la tahlif illa billah, la tahlif illa billah. O gbọ́dọ̀ búra pẹ̀lú kinní kan yàtọ̀ sọ́lọ́hun. Èyí lè búra kó sọ pé wa rabbil Kaaba, mo fọlọ́hun abá tó ní Kaaba búra, Ọlọ́run ní fi búra ni. Wallahi, ó ń fọlọ́hun ọba búra nìyẹn. Uqsim billah, ó ń fọlọ́hun ọba búra ni. Walladhi nafsi biyadihi, ó ń fọlọ́hun ọba búra nìyẹn. Àmọ́ kéèyàn máa lo ìyá rẹ̀, kó máa lo bàbá rẹ̀, kó máa lo ìdára tọ́lọ́ ń ṣe fún, kó wá máa lo Kàábà, kó máa lo ìyá nẹ́bì. Kó gbọ́n tán ní mọ̀mọ́sá sẹ́lá máa sọ nínú àdísù rẹ̀ ni, ó ní man halifa bi ghayri Allah faqad ashraka. Man halifa bi ghayri Allahi faqad ashraka. Ẹnikẹ́ni tó bá fi nǹkan ẹ̀mí ìbúra yàtọ̀ sọ́lọ́hun, ẹnìyẹn ti ṣẹbọ. Léyìí tó túmọ̀ sí pé mufti yìí ti kó sínú ẹbọ pẹ̀lú ìmáa fi alukur'anu búra. Kí ló dé tẹ́ ìgá tẹ́ ń pera yín ló ń sún náà? Kí ló dé tẹ́ fi yín wúlẹ̀ tẹ́ yẹ wò tẹ́ ń ṣe bíi pé kò sọ̀rọ̀ mẹ́? Ó wà nù Sahihul Jami'i, Sahihul Albani, ṣe bẹ́ẹ̀ mọ́ pé man halifa bi ghayri Allahi faqad ashraka. Ẹni bá fi nǹkan mi búra yàtọ̀ sọ́lọ́hun, ẹni yẹn ti pè nǹkan mi, ó ti mú Ọlọ́hun, ó ti lórogún pẹ̀lú ẹ̀, ìyẹn tó ó ti ṣẹbọ. Nínú Àdìsá mi tí ń jáde sọ́nà Muhammad sallallahu alayhi wa sallam, èèyàn lè sọ pé uqsimu billah, èèyàn ò lè sọ pé wal Kaaba. Wọn bá ti mọ ní Kaaba ń gbọ́. Ẹni a pè mufti kó wa máa búra bíi káfìrí, kó máa búra bíi aláìmọ̀kan. Inna lillahi wa inna ilayhi raji'un. Nínú àdísù mi, mo ti mú àdísù kan wá, anabi sallallahu alayhi wa sallam ó ní ala man kana halifan falyahlif billah, muttafaqun alayhi. Imam Bukhari gbà wá, Muslim náà gbà wá. Anabi sallallahu alayhi wa sallam ní ala, ẹ̀tẹ́ tí ẹ gbọ́ o, man kana halifan, ẹnikẹ́ni tó bá fẹ́ búra nínú ọmọlẹ́yìn anabi, falyahlif fala yahlif illa billah, kò gbọ́dọ̀ fi nǹkan kan búra àyàfọ́ Ọlọ́hun. Àdísù kan nìyẹn. Mufti ọmọ yìí, àdísù mi ń bẹ tó ní la tahlif bi ghayrillah, má búra pẹ̀lú nǹkan mi tó yàtọ̀ sọ́lọ́hun. Nínú àdísù àná Muhammad sallallahu alayhi wa sallam, ó ní inna Allaha yanhakum an tahlifu bi abaikum. Ó gbọ́, inna Allaha yanhakum an tahlifu bi abaikum, man kana halifan falyahlif billah aw liyasmut, sallallahu alayhi wa sallam.
Ntẹ́ jẹ́ mufti lé lórí ilẹ̀ fẹ́ẹ̀lì yìí. Ẹni tí ó wọ́ ti mufuti là ń pè ní mufuti. Alhamdulillah, Ọlọ́run sì júwe ntẹ́ jẹ́ mufti lé lórí pé lórí àdó àtàwọn irú àwọn tí wọ́n máa ń lò. Ẹ̀gbọ́n tá nàbí sọ ni, ó ní inna Allaha yanhakum an tahlifu bi abaikum. Ọlọ́run ọba kọ̀ fún yín láti máa fi àwọn bàbá yín búra. Kódà kéèyàn fa nàbì búra, kéèyàn lóun máa fi Ṣéhù Tìjàní búra, kó lóun fi Ṣéhù Ádámà búra, kó lóun fi ìyá àwọn búra, òun fi bàbá àwọn búra. Anabi sallallahu alaihi wasallam wa ni man kana halifan, ẹnikẹ́ni tó bá fẹ́ búra o, falyahlifu billah, kó fọlọ́n búra, aw liyasmut, tàbí kó dákẹ́. Kí mufti má búra ó lóore jara tó gùn ní lọ. Inna Allaha yanhaakum an tahlifu bi abaikum man kana halifan falyahlifu billah aw liyasmut. Ẹnikẹ́ni, ẹ má fi àwọn bàbá yín búra o. Ẹnikẹ́ni tó bá sì fẹ́ búra, falyahlifu billah, Ọlọ́run ní kó fi búra. Tó bá ti máa kó wọn lè fọlọ́n búra, liyasmut, kó dákẹ́. Irú búra ni ìbúra àdólè yìí wọn bí káwọn kẹfẹ bá ń sọ pé ọ̀sán yẹn ń gbọ́, olú kìnnì kan ń gbọ́, kìnnì kan ń gbọ́. Sálùkùránì wájú ọlọ́ni. Ṣerú wà tó yẹ ká bá lọ́dọ̀ mufti nu kẹ́ńtẹ́ pé mufti wá gbá Al-Kùránì bó ta hādhā jahlu. Àwọn súnà yìí náà máa wò tóra díìsù tí mò ń ka yìí sahihun fi Sahih al-Bukhari, ó wà ní Sahih al-Bukhari ń bẹ́ẹ̀ adi 6645. Ṣé kò sí mbẹ́? Gọ̀fílù kutub. Èmi ò mọ àdánwò tẹ́ ẹ ní tó máa ń já sí wípé ní àbòsí yín pọ̀. Àwọn àdísù yín tẹ́ mú wánu ni tó sì ń bẹ nínú àwọn kútùbù yín. Man halifa bi ghayri Allah faqad ashraka. Bẹ́ẹ̀ yẹn bá búra pẹ̀lú nǹkan mi tó yàtọ̀ sọ́lọ́, ashraka, ó ti dẹ́lẹ́bọ̀. Sahihu Abi Dawud, Sahihu Abi Dawud, hadith 3251. Nínú àdísù mi, Annabi sallallahu alaihi wasallam ó ní man halifa bi ghayri Allah faqad kafara aw ashraka. Ẹni yòówù tó bá fi nǹkan ẹ̀mí ìbúra yàtọ̀ sọ́lọ́hun, faqad kafara, ó ti di káfìrí, aw ashraka, ó ti dẹlẹ́bọ. Akhraja at-Tirmidhi wa hassanahu. Afa Tirmidhi ló gbà wá nínú volume 1 page 290. Mufti. Can you imagine? Inna Allah. Ẹ jẹ́ á kú ndí àbòsí. Ẹ jẹ́ á kú ndí àbòsí. Ẹ̀yin lẹ́nìkan ò lè ṣe yàn, ànábì sì gbà pé èèyàn máa ṣe yàn nínú súnnà. Ó wà ní Sahih Muslim, ani Aisha radiyallahu ta'ala anha, kana Rasulullah sallallahu alaihi wasallam ya'muruni an astarqiya min al-ayn. Ànábì máa pa mí láṣẹ kí n máa ṣe rúkìá fúnra mi níbi àyìn, níbi ìgbà táwọn èèyàn bá tẹ́jú sí lára torí pé nǹkan dáhùn lára rẹ̀. Afáwọ̀ Abdullah bin Mas'ud radiyallahu ta'ala anhu qala, ó ní la an ahlifa billahi kadhiban ahabbu ilayya min an ahlifa bighayrihi wa ana sadiqun. Rawahu Tabarani.
Abdullahi ibn Mas'ud kọlọ̀mbọ́ ayọ́nu sí, ó ní kí n fi Ọlọ́run bá mi búra lórí irọ́, ahabbu ilayya, ó tẹ́ mi lọ́rùn, min ahlifa bi ghayrihi, kí n wá máa fi nǹkan mi búra yàtọ̀ sọ́lọ́run, wa ana sadiqun, tó sì já sí pé òdodo ni mò ń sọ. Ó gbọ́ àfáàní an ahlifa billahi kadhiba, kí n fọlọ́run ọba búra lórí irọ́, ahabbu ilayya, ó tẹ́ mi lọ́rùn, min ahlifa bi ghayrihi, ju kí n wá fi nǹkan mi búra yàtọ̀ sọ́lọ́run, wa ana sadiqun, tó sì já sí pé orí òdodo ni mo wà. Mufti yìí ò kéwú débi eléyìí, ìftáwù wo ló wà ń bẹ? Ṣáàdó ni wọ́n fẹ́ máa ṣe ìftáwù fún àti kórìdẹ́. Àdìsù yìí ń bẹ nínú At-Tabarani, Sahihu Targhibi wa Tarhib, nínú àdìs 2953. Ìyẹn tó wọ́n yìí pé alábòsí ló pọ̀ jù nínú àwọn afá, alábòsí ló pọ̀ jù nínú wa, alábòsí ló pọ̀ jù. Àfáàyín Ibn Uthaymin rahimahullah, òun náà tó wá sọ sí, ó ní wal hilfu bi ghayri Allahi shirkun akbar, kéèyàn fi nǹkan ẹ̀mí ìbúra yàtọ̀ sọ́lọ́run, ẹbọ tó tóbi jù ni. Ó ní nítorí kíni? In i'taqada anna al-mahlufa bihi musawin lillahi ta'ala fi ta'dhimi wal uzma. Torẹ́ nìyẹn ó ti nígbàgbọ́ lórí tó fi ń búra yẹn pé nǹkan yẹn ṣe déédéé Ọlọ́run níbi títóbi àti bíbára. Tó bá ti lè jásí pé ó ti gbé nǹkan yẹn sáàyè pé nǹkan yẹn náà bàbàrà bí Ọlọ́run téèyàn máa fi búra. Wa illa, láì bá jẹ́ bẹ́ẹ̀, fa huwa shirkun asgaru, ajásí pẹ́ bọ́ kékeré ló ṣe. Ó gbádìí sì yẹn yé. Wal hilfu bi ghayri Allahi shirkun akbar, kéèyàn fi nǹkan míì búra yàtọ̀ sọ́lọ́run, ẹbọ tó lágbára tó tóbi jù ní. In i'taqada anna al-mahlufa bihi musawin lillahi ta'ala fi ta'dhimi wal uzma, lódiwọ̀n tó bá rí pé tóun fi búra nǹkan yẹn náà tóbi bí Ọlọ́run, ó fi nǹkan yẹn kẹ́gbẹ́ Ọlọ́run níbi títóbi ló sì torí ẹ̀ fi búra. Wa illa, tí ò bá tún ṣe bẹ́ẹ̀ tí ìṣe bó kàn fi búra ni, fa huwa shirkun asghar, ẹbọ kékeré tún nìyẹn náà. Ẹ lọ kà nínú tírà àwọn Al-Qawlul Mufid, ẹ lọ ka volume 2 page 214. Ọlọ́run kò ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́, kádà dúró níyà yín. Ọlọ́run ṣíjú àánú wò wá o, kó ràn wá lọ́wọ́, kọ́lọ́ mọ́ fi mùdírù pa wá lẹ́kùn. Gbogbo ẹni tí ń bá sì ń retí kí mùdírù ó sunkún, Ọlọ́run bá wa pa lẹ́kùn. Torí àwọn ọmọ kan náà tó yẹ pé ògùn ti báyé wọn jẹ́, ẹ̀rẹ́ lómi yóò sọ yìí pé aa èmi ò sọpọ́ọ̀tì ẹni kankan o. Àmọ́ tó bá wá rí fídíò kan tí kan nínú àwọn àfáà torí ò pé tó ń pè ní kùntù kùntù kùntù, tóun náà ń sọ pé kò sẹ́ni tó sàṣà báyìí, àbáyín lè ṣe kínní kan, wọ́n ó ṣí ẹ̀rú fídíò yẹn. Ọlọ́mọ ṣe wá lálábòsí. Ìgbìyànjú àti wàhálà tó gùn Sheikh Adam ó bí gbogbo yín. Kò sọ́gbọ́n ológun ó gbé ológun. Ṣé nǹkan rí ni ká máa ròyìn àdó pẹ̀lú afọ àkẹ́nìkan tó wá ní ike kírímù ní àdó. Èèyàn ń sọ tó ṣẹlẹ̀ sóhun pé wọ́n kádùn sóhun lápò, a sì béèrè pé a tó bá yẹ pé mo kádùn sí lápò lóòótọ́, mo fọlọ́ ń búra pé mi ò kó sí lápò. Tó yẹ pé lóòótọ́ ni mo sì kó sí lápò, kí n má kó o má jèrè kankan nínú àwọn ọmọ. Tí n bá mú korí dẹ lọ́bẹ̀ kórì báyìí, wọ́n máa bá korí dẹ lọ́wọ́ àfa ṣáà níbi ń lò korí dẹ àbí máa làdó ara àwọn tí ń làdó. Àwọn yóò wá máa ṣàbòsí, wọ́n máa sọ tí ò dáa.
Bẹ́ẹ̀ yẹn bá ń ṣaburú sí Mudirul Markaz, wallahi Sheikh Adama ní ń ṣaburú sí, torí pé àtọ̀ Sheikh Adama ló di Habibu, ẹ̀jẹ̀ Sheikh Adama ní ń bẹ lára Habibu, iṣẹ́ Sheikh Adama làbíbu ń sáré kó mọ̀kú. Ẹ sì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gúrúùpù ara wọn lánàá láti da ojú ilé Sheikh Adama wò, àwọn náà ni wọ́n tún rí gúrúùpù ara wọn padà lónìí. Yọ́tọ̀ àwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀ ọ̀tá yìí, wọ́n ń sọ̀rọ̀ tí ó tẹ̀ ń súnà lọ́rùn torí pé wọ́n fẹ́ bá bàbá Lágége jà. Wọ́n ń sọ èyí tí ó tẹ̀ àwọn tọ̀hún lọ́rùn torí pé wọ́n fẹ́ bàbá Lágége dà. Ẹ wá rúdò ní ìsìn ẹ̀ lè sọ ẹ̀yin nu Ọlọ́run ọba nu. Gbogbo ẹni tó bá da bàbá Lágége láàmú yóò dààmú kú ni. Béèyàn bá sì láníyàn bí kò ní bàbá Lágége kò lẹ́tọ̀ọ́ kó wí tó ń wí yìí, òun náà ní rí nǹkan wí láyé. Táni nábì bá lè sọ wípé làbídù sàsóhun, ó mú yàrí òun, ó sì mú orí òun, ó sì tún mú mọ́ igi ewé ọ̀pẹ, ó sì lọ dé mọ́bì kan, wọ́n sì dé ànábì nǹkan sì ń ṣe. Táni nábì bá lè ṣàlàyé tiẹ̀, ṣe bó dárúkọ làbídù? Téèyàn náà bá wá dárúkọ ẹni tó rò pé kíní yìí ṣe bẹ́ẹ̀ ni tán fura sí ni ó sọ pé rárá. Allegation tó tóbi tó yẹ pé gbogbo àwọn tí wọ́n sọ pé ó ṣojú òun ṣojú ẹ̀yẹn, ó tó kéèyàn sùn wọ́n sí kóòtù. Olúwa Ọlọ́run ṣíjú àánú wò wá o, mọ̀ jẹ́ Àdàmú, mọ̀ jẹ́ àrí wàhálà, la ilaha illallah. Mudirul Markaz, Ọlọ́run má fi wọn pa wá lẹ́kùn, Ọlọ́run má fi wọn pa wá lẹ́kùn, Ọlọ́run má fi wọn pa wá lẹ́kùn o, má fi mùdírù yìí pa wá lẹ́kùn, Ọlọ́run má fi mùdírù yìí pa wá lẹ́kùn. Mùdírù tá ń rí tinú wa ń dùn, má fi mùdírù yìí pa wá lẹ́kùn, má fa alátàndá pa wá lẹ́kùn, dákun má fa alátàndá pa wá lẹ́kùn, alátàndá tá ń rí tinú wa ń dùn, dákun má fa alátàndá pa wá lẹ́kùn. Ọlọ́run à ń bẹ̀ ọ́, bá wa dá mùdírù sí o. Ẹ rántí gbogbo ń tẹ́ wí Markaz, Allahumma haribi man haraba hadha al-markaz wa mudirahu. Gbogbo ò bá jà yín lónìí, ogun bọ̀ wá jà yín lọ́la, yóò jà yín, yóò jà àwọn ọmọ yín. Èyí tèmi náà wí mo wí, tó bá wọn ó tẹ lọ́bọ̀ wọn tẹ lọ wàhálà tiẹ̀ ni ẹ tó fẹ́ràn mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, mi ò sì béèrè ìfẹ́ rẹ. Ọlọ́run ní pín kádàrá, Ọlọ́run ní ṣètò ayé mi. Èyí sì dẹ́pẹ́ tọrọ bá kan mùdírù ní gbogbo yóò máa jáde. Àtèyí tí ò ní bíbí, àtèyí tí ò lálàáfíà, àtèyí tí ò gbádùn. Ìwọ tó bá ní tó fẹ́ sọ sí mi náà sọ sí mi o. Àmọ́ Ọlọ́run ó wọlá ogun Sheikh Adam àti wàhálà Sheikh Adam lódiwọ̀n tó bá rí àǹfààní Sheikh Adam tó pẹ̀lú tó ń lò tó ń da ọmọ Adam láàmú, àwọn ọmọ rẹ̀ ò ní nísìmí lójú ayé rẹ̀ àti ńgbà tó bá sí mọ̀ síbẹ̀ mọ́. Torí pé wala yahiqul makru sayyi'u illa bi ahlihi. Ọlọ́run kan ní innahum yakiduna kayda wa akidu kayda. Ta ni ọmọ pa láìdá ń bẹ? Ẹni tó ṣàìdá wà bọ́ ta yóò sọ pé òun ṣàìdá láìdá tí ò ṣe é gbọ́ sétí. Òun náà ní oníìsín àsìkò tí yín làwọn ọmọ kéwú ń pààyàn yìí ni wọ́n ń gbé orí káàkiri yìí. Ọlọ́run dákun ṣíjú àánú wa o. Mudirul Markaz, Ọlọ́run bá wa yè wọ́n pẹ̀lú inú wa ń dùn, àlàáfíà ń dé sí lójoojúmọ́, bá àlàáfíà ń dé sí inú wa ń dùn, ẹ̀rín wọn ń pa wá lẹ́rìn, smiley wọn pa wá lẹ́rìn. Báwọn kan bá ní mọ́sọ mọ́sọ ooru mọ́sọ̀kù mọ́sọ̀kù ooru lóhùn ó sọ kan yìí náà mo sọ yìí náà ń tẹ́ bá ṣe ni ẹ ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin.